Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹni tẹ́ mú tí ì ṣe pé bóyá pé ara ẹ̀ ò yá tẹ́lẹ̀, òun náà kí n bèrè lánàá wípé ṣé as Muslims tí wọ́n jẹ́, torí mo throw question yẹn sí Prince Labida Eli lánàá àtònílé, because ṣẹ́mọ̀ Islam, wọ́n believe pé lẹ́yìn ìgbà tí èèyàn wá kú, kí wọ́n bury ẹni yẹn immediately ni. Olóyè kí n béèrè pé ṣé religion wọn ò ní hinder wọn from exhuming the body? Prince Labida down wípé in fact the family have already accepted that pé if it gets to that point, wọ́n máa exhume ẹ̀ náà ni. Ìyẹn fi wá lọ́kọ̀ balẹ̀.
Bẹ́ẹ̀ni sir. Okay.
Ìyẹn fi wá lọ́kọ̀ balẹ̀ ní díẹ̀, ṣùgbọ́n the earlier the better. Ṣe mọ̀ wọ́n ti bọ body yẹn láṣìírí already, the decomposition rẹ̀ ti bẹ̀rẹ̀ ní, I mean, a máa bẹ̀rẹ̀ sí bàjẹ́ lọ nìyẹn. So kó tó di pé body yẹn máa bàjẹ́ kọjá ibi tó yẹ pé àní wá ní lè rí evidence yẹn mọ́ tó bá padà wú, lèmi fi wò pé the earlier the better. So ẹ yẹ ká máa fi yẹn sí ara plans wa wípé either, because I can tell you, eléyìí tó ń ṣe sọ pé wọ́n ń gbé kíní kan pamọ́, ẹ lọ kọ́ sílẹ̀ pé mo sọ ipe tó máa padà mú result jáde, they will tell you that pé story wọn yẹn náà máa fẹ́ follow wípé ẹ ó pokùnso ni àbí ó hang ara àbí nǹkan kan ni. Báwo ló ṣe máa hang ara ẹ̀ nínú detention nígbà tí all facts are pointing out that this guy was murdered? So I can assure you that already. So ká má wulẹ̀ fẹ́ kọ́ tọ́nà fúnra wa. Onímọ̀kàn níwẹ̀ kí n sáré sọ ká lọ kọ́kọ́ lọ fọkọ wa sí pé the body must be exhumed. Wọ́n bá di ilé body yẹn jù báyẹn lọ, wọ́n fẹ́ kí body yẹn bàjẹ́ ni so that wọ́n ní lè rí nǹkan kan tó máa jẹ́ cause of death yẹn nǹkan báyẹn. Wọ́n ní láti check ẹ̀, at least sign of struggle máa wà lára ẹ̀. Kọ́ check gbọ́ gànà rẹ̀ ṣó pé ẹ̀ kí ló fa ní kí ló fa kí ló débi pa àǹfààní nítàn ya, kí ló ń fa gbogbo orun nǹkan báyẹn ẹ̀yẹn. Then why tẹ́ ẹ̀ sí check? Kí ló tẹ́ fi ràn? Kí lẹ yọ ń bẹ̀? Kí ni nǹkan tẹ́ ẹ ṣe fún? Kí ló sáré ṣẹlẹ̀ láàrin period of time yẹn tẹ̀lé sáré lọ ṣe oyè the perfect crime yẹn báyẹn? And the earlier the better. Kọ́ mo ní pé kí n sáré sọ nìyẹn. Ẹ ṣé púpọ̀.
Alright, thank you, sir. Ẹ jẹ́ kí mi náà sáré sọ sí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn mà. Ara reason tí ńgbà táwa náà gbọ́ wípé wọ́n ní autopsy result ti jáde ní àná, wípé wọ́n dẹ̀ ti send ẹ̀ sí àgọ́ ọlọ́pàá. Ara reason táwa náà fi tètè dìde nìyẹn láti lọ bá wọn wípé a fẹ́ mọ bí ọ̀bẹ ṣe ṣe àbí bí kinní kan ṣe ṣẹlẹ̀. So a dẹ̀ rí wípé ó sì wọ̀n nínú ìwà wọn náà wípé wọ́n ń dribble wa, because tí ò bá ṣe bẹ́ẹ̀, mi mọ nǹkan tó fẹ́ take láti gbé file case yìí jáde kẹ̀dẹ̀ fi autopsy wọn wá gẹ́gẹ́ bí family member. So maybe they still have something to hide. Like we said, we will reach out to the doctor láti béèrè fún copy títí ẹbí. So tí wọn ò bá ti wá dáhùn náà, ẹ̀hẹ̀, á jẹ́ wípé ìgbésẹ̀ tẹ́ sọ yẹn náà la máa bẹ̀rẹ̀ sí ní prepare fún, because mo jẹ́rìí ẹ̀yin èèyàn Nàìjíríà, ẹ fẹ́ òtítọ́, ẹ̀ ní lajú yín sílẹ̀ kí ẹni ibi, kí èèyàn bí kó continue láti máa gbòòrò lọ. Ẹ ṣé gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ti wà ní ojú títì níbì kan, màá mute báyìí. Ẹ ṣé.
Well, let me add to the information. This DCP, hold on, sorry. According to information, we were confirmed too that the result did not favor the police, that the guy did not die by hanging. It's being confirmed to us. Our ní General Hospital now, a fẹ́ try láti read doctor, but we understand what is playing. It's as if látànà tán ti rí body eating, wọ́n ti ń try láti perfect àwọn nǹkan kan. Òun ni wọ́n ṣe sọ pé ọ̀gá wọn ò sí nílé tí file wà lọ́wọ́ ẹ̀ through IC. Ó dẹ̀ yẹ kó ní access sí file yẹn láti lè gbé hàn wá. Ó wá ní láti pe ọ̀gá ẹ̀, láti máa pe ọ̀gá ẹ̀ bóyá ká dúró àbí ká máa lọ. Ọ̀gá ẹ̀ wá ní pé ká máa lọ, wípé ó ti kọ́kọ́ sọ fún wa pé ká padà wá ní 12 o'clock lọ́lọ́ ní ọ̀la. Later on ló ti sọ fún wa pé àwọn máa pè wá. That shows pé something is about to go down. So ìdí ni tí a fi ní dákẹ́, tá a ní dákẹ́ ariwo, tí a máa bẹ̀rẹ̀ sí pariwo síta, or if possible sef. Although presently I'm speaking with Rufai Oseni, And maybe a máa lọ sí Arise News to yes, yeah, maybe a máa lọ sí Arise News to tell our own story.
Arise
Thank you.
All right, that was good one. Ẹ bá lè lọ Arise News. Tẹ bá dẹ̀ kéde arrange bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dání lẹ́ẹ̀kan ẹ̀.
Láti sinẹ́sọ àwọn ọlọ́pàá yẹn ti fẹ́ dọwọ́ rú ńbẹ̀ yẹn nìyẹn o.
Ẹ̀ nà.
Wọ́n ti fẹ́ máa yí wọ́n ṣe máa ń pa àwọn èèyàn dànù nìyẹn.
Ó yẹ ká máa ó yẹ Ká máa expect irú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ́ Ah ah.
Ó máa happen, ó máa fẹ́ ṣẹlẹ̀, wọn ò ní fẹ́ sòótọ́ ọ̀rọ̀. Wọ́n dẹ̀ náà ń secure lù.
Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí yí nìyẹn. Ah, ìsìn náà ni ìsìn ní Nàìjíríà máa da látọwọ́ àwọn èèyàn náà la máa ti la máa ti fọwọ́.
Ẹ jọ ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa support lọ́ọ̀yà lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà, a nídìí help yín fún lọ́ọ̀yà. Ẹ jọ nítorí Ọlọ́run, àbùdí tó lóko Ọlọ́run á bá bù sápò yín. Ká sanwó lọ́ọ̀yà yẹn kí lọ́ọ̀yà yẹn lè bá a ṣiṣẹ́. Ẹ jọ, ẹ jọ, ẹ bá onílé ń bo ni màmá tí wà. Onílé. Ẹ jọ, ẹ jẹ́ ká contribute sí inú àkáǹtì, ẹ jọ̀ọ́, ká lè sanwó lọ́ọ̀yà yẹn. Táwa náà bá jẹ́ lówó, ẹnu wa náà lè gbọ̀rọ̀, torí mi ò fẹ́ jẹ́ ká tiẹ̀ jẹ́ lówó rárá, kẹ́nu wa lè gbọ̀rọ̀. Mi ò fẹ́ tó bá pé wọ́n bá fi dídá èmi nìkan, mi ò fẹ́ ká jẹ́ lówó. Connection section, comment section, kí ló ṣẹlẹ̀ ní comment section? Convention section. Darosha ń greet mi. Ṣé Darosha wà ń bí ni? Darosha, máa bọ̀ lókè jẹ́jẹ́. Darosha, ó yá, máa bọ̀. Darosha. Darosha, ó yá, máa bọ̀, máa bọ̀. Dàró, Darosha, Dàró, Darosha, máa bọ̀ lókè sí. Dàró, Darosha, ṣé wà bí báyìí ni? Darosha, ìwọ náà wo ṣó tẹ̀ ń jẹ́ ká máa ṣe, tẹ̀ ń dàgbà láàmú, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú o, dàrú. Mò ń bọ̀.
Darosha báwo? Kí ni Darosha ń wá ń bí?
Òun náà lèmi náà ń béèrè pé kí ló ń wá ń bí o.
Láti sinẹ́, ṣé kìí ṣe Darosha fake nìyẹn? Kò lè jẹ́ original, original ò ní wá bí o. Ó mọ̀ pa máa yà òun jẹ ni.
Ta lọ original? No, ó lè máa wò wá, wọn ṣe bí Wùmí ń wò wá.
Ẹ̀ẹ́.
Ó lè máa wò wá, wọ́n wò wá.
Bọ́dá Lati, Bọ́dá Lati, let
Yes sir.
Ibo ni wọ́n ti ń tó ti ń dún bọ̀ báyìí torí Ọlọ́run, ibo ló fẹ́ ká yà sí báyìí?
me quickly let me quickly say this.
Ẹ bá mi
On behalf of Ola, on behalf of Olatunji's family, mò ń ké pe gbogbo ẹ̀yin abiyamọ ayé tó wà lórí platform olórí ẹbí àti káàkiri gbogbo platform. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ justice for Ọlátúnjì. Ẹ jọ̀ọ́, ó ti tó àsìkò yìí. Kò tí ẹ ń ṣe pé bóyá owó lọ́ọ̀yà nìkan ni a nílò báyìí. Ẹ jọ̀ọ́, ẹ rí i pé alátijọ́ yìí, gbogbo bí a ṣe ń ṣe gbogbo ẹ̀ náà ló kúkú wà documented ní ó wọ̀n sí yín. Bá ṣe ń gba owó náà, bá ṣe ń ná, bá dẹ̀ ṣe ń ṣe náà la kúkú ń ṣe àwòrán gbogbo ẹ̀. Eléyìí tó yẹ tá a lè ṣàwòrán, à ń ṣe fún yín. So ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí bẹ̀ yín. Ẹ ti ń ṣe bọ̀ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà àti àbá máa mọ̀ bóyá ọ̀rọ̀ yìí lè padà fẹ́ nídìí wípé kí wọ́n exhume, kí wọ́n dẹ̀ ṣe another autopsy tó jẹ́ tiwa in case tí wọ́n bá ṣe Ayédèrú fún wa nínú eléyìí tó ń lọ yìí. Ìyẹn gan ló máa tiẹ̀ fi da à lè expose hospital tó ṣe, à lè expose doctor tó ṣe, in case tí wọ́n bá parọ́ fún wa lórí ọ̀rọ̀ autopsy yẹn náà. So mò ń fi àsìkò yìí bẹ̀ gbogbo wa. A ti bẹ̀rẹ̀ case yìí, a dẹ̀ ti bá débi tó ní àmì. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a padà níbi tá a bá dé yìí tìtorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí wọ́n máa fi ọwọ́ bò mọ́lẹ̀ bí wọ́n ṣe ń fọwọ́ bò mọ́lẹ̀ láti ẹ̀yìn wá. Ẹ jẹ́ ká dúró tán bá ṣe dúró tán wípé enough is enough lórí gbogbo àwọn atrocities tí wọ́n máa ń commit kákàkiri lórí ọ̀rọ̀ àwa ènìyàn ní orílẹ̀-èdè yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi owó sí account yẹn kí owó lọ́ọ̀yà àti any other thing tó bá máa require fún owó bá lè jáde. Ẹ wo orú èní báyìí ní ìsìn, ọ̀tọ̀ ní nǹkan tá a ní lọ́kàn tá à ń ṣe, tẹ́ a ti fẹ́ ṣe, kó tó tún di pé irú eléyìí tún jáde. Kódà ó dùn èmi náà gẹ́gẹ́ bí ẹnìkan, ṣùgbọ́n mo ní láti tún jí gìrì sí i wípé irọ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká tún máa lọ, ká tún lọ ṣe. So ẹ jọ̀ọ́, oríṣiríṣi nǹkan ló lè jáde ní ibi tá a dé yìí. Pẹ̀lú ẹ̀bẹ̀, ohun kan ni mo tún fẹ́ béèrè fún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa sọ wípé no to ibi tí wọ́n ń gbé case lọ tí kò yé wa. Ẹ jẹ́ kí àwọn tó ń investigate case yìí tí ó wà lọ́dọ̀ ẹ̀, tí ó ń yé wa, tá dẹ̀ ń rí kán investigate case yìí. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà tẹ́ fẹ́ investigate, ẹ̀yin náà lẹ fẹ́ ṣe, ẹ wà transparent. Àwọn ìbéèrè tá a bá ń bi yín, ẹ dá wa lóhùn. Àwọn nǹkan tá a bá ń rí, ẹ dá wa lóhùn. Ẹ má lo wípé bóyá sàkámàǹjẹ kankan fún wa. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ case yìí. Ẹ jọ̀ọ́, ó nílò owó o, ó nílò ìrìn ẹsẹ̀, ó nílò àdúrà. Ọlọ́run á dẹ̀ máa bá mi dúró ti gbogbo yín bẹ́ẹ̀ ṣe ti ń ràn wá lọ́wọ́ bọ̀ látẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣàánú family Ọlátúnjí. Kò ń ṣe nípa wípé a fẹ́ ṣí ṣọ́ọ̀bù fún màmá, kò ń ṣe nípa wípé a fẹ́ fi ọmọ sílé ìwé nìkan. Ẹ jẹ́ ká rí wípé ìdájọ́ òdodo wáyé so that irú eléyìí ò ní ṣẹlẹ̀ láti ná wa ní irú owó báyìí mọ́. Tá bá tiẹ̀ fẹ́ náwó láti ṣàánú, àmọ́ wípé a fẹ́ ṣàánú tí ẹni tá a fẹ́ ṣàánú fún fẹ́ wà láyé tó fẹ́ jẹ́ ń bẹ̀. Kò ń ṣe pé tó bá ti kú la máa sọ pé a fẹ́ ṣàánú fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde ìrànlọ́wọ́ o, ẹ dìde ìrànlọ́wọ́. Ọlọ́run á dẹ̀ bá mi ràn gbogbo yín lọ́wọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Thank you so much, everybody.
Ẹnìkan dẹ̀ sọ fún mi pé òun ní nọ́mbà orí Quadri Hamzat. Mo ní ìdí nọ́mbà Quadri Hamzat, Quadri Hamzat.
Ẹ jọ̀ọ́ sà, ní Kọ́mọ́nkóbó sà, ní Kọ́mọ́nkóbó, Adé General Hospital, a dẹ̀ try láti pé ká pe doctor so that we can have the copy of the autopsy, but doctor ń fi yé wa ní orí phone because kò yọjú sí wa, we have to call him lórí phone. Doctor wa ń fi yé wa wípé a ní access sí copy of the autopsy, wípé we should go back to the authority involved, you understand? So nǹkan tí doctor ń confirm sí wa fún wa nìyẹn wípé àwa ò ní access sí copy of the autopsy. That shows that definitely they want to play a game right there, right now, because nǹkan tó Wọ́n fẹ́ play game torí wọ́n ti gbà á látàná.
Wọ́n tún fẹ́ play game ni o.
Definitely wọ́n ti lọ ń ṣe iṣẹ́ wọn, but we were confirmed that the result did not favour Nigerian police. I don't know what we're going to do right now. We need to swing into action as soon as possible, as soon as possible. So ó jẹ́ update tí à ń get níbi tí a wà lọ́wọ́lọ́wọ́ ní General Hospital, Kwara State. Thank you. And then the name of the doctor is Dr. Lawal. Dr. Lawal Ajibade, that's the name of the doctor. He's the one that denied us, and he told us that capital yes, we don't have. Play ẹ̀ ń bí báyìí. Hold on, hold on. Dr. Lawal Olajide, bóyá kí n play audio yẹn kẹ́ lè gbọ́ sir. Okay, yeah, let's calm down on this. That's all.
Mo ti ń expect irú nǹkan báyìí náà ó máa wáyé, kò lè ṣe kó má wáyé, because ara àwọn yẹn ti show pé àwọn ọlọ́pàá ò ti Nàìjíríà lọ síwájú, wọ́n ń tì lọ sẹ́yìn ni. Nígbà tí irú nǹkan bá tún ṣẹlẹ̀ báyìí lọ́dọ̀ ọlọ́pàá, tá a tún máa tún gba justice tì ìyẹn mí pé àwọn ọlọ́pàá Nàìjíríà, wọn ò ti Nàìjíríà lọ wájú, wọ́n ń tì lọ sẹ́yìn ni. A dẹ̀ fẹ́ kí kinní ìdí gídígbò.
Ẹ jọ, a fẹ́ kó di gídígbò kẹ́ tó fún wa ń justice, a fẹ́ kó di gbàgbós.
Bro Latisa, I think we need to go back to lawyer now, right now. The lawyer need to write for to demand for autopsy.
Of course.
See, I don't know. Maybe that's the next thing we have to do right now.
Ah, nǹkan Nàìjíríà ṣe wá.
Hello, sir. Ẹ káàsán, Bọ́lá Láti.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ṣé rí nǹkan tẹ́mi ẹ káàsán, sir.
Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on. Hello.
Mo ti send ẹ̀ sí.
Ok sir. Ok sir.
Ẹ káàárọ̀.
Ẹ send kí lẹ wí?
Mo ti
Ẹ ok, all right.
Nọ́mbà PH Radio send.
All right, all right, all right, all right, all right. Ẹ ṣé, ẹ ṣé. Ó yẹ sọ̀rọ̀ lọ, ọmọ tọ́kẹ́.
Yes sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Nǹkan tẹ́mi kàn rí sí bọ́n ṣe ń prolong matter ní gbogbo ìgbà yìí, ṣé ṣe jí pé jìbìtì náà fẹ́ lù láti ọdún kan kọjá? Ká má rí tó bá ṣe pé ẹni tí ò ní fọ̀ tí ò lè kanná ni, wọ́n á ti gbé látijọ́ yìí, wọ́n á ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ó máa sọ pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí gbogbo èèyàn mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé irọ́ náà fẹ́ máa pa fún wa sí àti máa lóko ọdún, àti máa lóko ọdún kan àbọ̀ ń sìn ẹ́? Ṣé wọ́n máa sọ pé àwọn ò mọ ikú tó pa ọmọ yìí náà látijọ́? Wọ́n dẹ̀ ń yí wa sọ́tàn, ń yí wa sósì. Ìwé tọ́nà fi tọ́nà kíní tọkọ petition tọkọ wọn arrest ẹ̀ náà sí. Ṣé bá ṣe máa wò ná tó ọdún kan àbọ̀ máa tún fi pé nìyí? Ṣé òtítọ́ ọ̀hún títọ́ bá tí gbogbo ẹ̀ bá di ìjàgboro kó tó di pé wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀? At least àwọn kò ṣe pé àrùn ojú ni gbogbo eléyìí, kì í ṣe àrùn mú, kì í ṣe tíyàn lè dọwọ́ bò. Wọ́n dẹ̀ ń dọwọ́ bò, wọ́n ń dọwọ́ bò. Tó bá ṣẹni tí ò ní nǹkan kan, tí ò mọ èèyàn kankan ni, wọ́n á ti mú, wọ́n á ti tì mọ́lé látijọ́ yìí, wọ́n á ti ló ti pọkọ ẹ̀, wọ́n á ti ló ti ṣe gbá. Ṣùgbọ́n wọ́n kàn ń ṣe bí ìgbà tí wọn ò mọ nǹkan kan, wọ́n kàn ń yí ẹjọ́ yẹn báyìí, wọ́n yí sọ́tún, wọ́n yí sósì. Wọ́n dẹ̀ ń dá everybody láàmú láti ọdún kan kọjá ń sìn ẹ́. Gbogbo ọ̀rọ̀ wọn kò fẹ́ yí everybody mọ́. Wọ́n kàn wọ́n ń wò pé ńgbà táwọn bá ṣà ń ṣe báyìí, gbogbo ọ̀rọ̀ wọn kò fẹ́ yí everybody mọ́. Wọ́n kàn wọ́n ń wò pé ńgbà táwọn bá ṣà ń ṣe báyìí, tó bá yá, ó máa rẹ everybody. Kò lè rẹ̀ wá. Irọ́ náà ń pa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bó wù ìyá Mohbad kó jẹ́wọ́, bó wù Wùmí náà kó jẹ́wọ́, bó wù àwọn Spending náà kan jẹ́wọ́, bó wù Darosa kan jẹ́wọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà lókè tó ń wo ìṣe olúkálukú wọn. Bó bá wù wọ́n kán máa dà wá láàmú, ara wọn, àwọn ò dà wá láàmú, ara wọn náà ń dà láàmú. Bó pẹ́ bóyá, Mohbad á wọlé sùn. Tó bá wọlé sùn, gbogbo itú tí wọ́n ní kó má pa fún gbogbo náà máa jìyà sí ọwọ́ wọn. Bó wù kíjọba dájọ́ tó dáa, bó wù kó má dájọ́ tó dáa, wọn náà máa jèrè sí ọwọ́ wọn. Kọ́ máa ṣe níṣó, wọ́n máa bọ́ lọ́rùn bẹ̀. Ṣebí autopsy látọjọ́ yìí náà, ṣé kò gbogbo ìtọ́ èèyàn kan jáde lánàá sí, ṣé kò yẹ kán ti sọ nǹkan tó ṣẹlẹ̀? A ṣẹ̀ṣẹ̀ tún máa wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ wọ́n, ṣẹ̀ṣẹ̀ máa lọ kóòtù kan tó máa sọ nǹkan tó tún ṣẹlẹ̀, kan tún ọgbọ́n tó máa tún fi yí nǹkan tó tún máa sọ pé nǹkan kan náà rí òun náà ń dá. Bó wù wọ́n kan jẹ́wọ́, bó wù wọ́n kan má jẹ́wọ́, gbogbo àwọn tó bá gbẹ̀gún jẹ lórí ọ̀rọ̀ yìí pátá, tó ń dọwọ́ bo gbogbo ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní, ó máa tú àṣírí gbogbo wọn, ó máa tú àṣírí wọn. Kò ní bo, kò ní fi bákan bọ̀ kan nínú tó fi máa tú àṣírí wọn. Àfi tó bá yẹ pé lóòótọ́ kì í ṣe pé wọ́n pa ọmọ yìí, ọmọ tó ń jẹ́ Mohbad nìkan ló kù. Ṣùgbọ́n tó bá pa, gbogbo abiyamọ tó wà láyé yìí, gbogbo wọn, wọn ò ní nísinmi. Wọ́n kàn ń dá everybody láàmú láti ọdún kan kọjá ń sìn. Àwọn tó bá ṣe Amẹ́ríkà, Amẹ́ríkà ti mọ nǹkan tó within a day wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ó wá gba pé kọ́ máa wọ́n wá ń parọ́, wọ́n tọ́ sọ́sìsì níbì kan, ẹ̀ wọ́n ṣe gbá kan níbì kan, wọ́n ṣàwo bì kan, wọ́n wá ń yí wa, wọ́n ń pòsù pọ́ọ̀nù wa láti ọdún kan kọjá, ọdún kan kọjá. Ṣé tí wọ́n ṣé gbogbo wọn náà rò, gbogbo wa náà rò pa ní ọpọlọ lórí ni? Ọlọ́pàá náà tó tí wọ́n expose pé ó gba ẹ̀gúnjẹ, bó bá wù yẹn náà kó gba ẹ̀gúnjẹ yẹn, á sì gbàdọ́jú alẹ́. Tó bá rí ìtayà, ó sì máa gbẹ̀san gbogbo nǹkan tó bá wù wá dáadáa ń bẹ̀, á gbà. Tó bá wù wá burúkú náà, ó máa gbà. Gbogbo wọn pátá náà máa gbà, kò sẹ́ni tí ò ní gba ẹ̀san ẹ̀. Bí wọn gbà, tí ò táwọn ò gbà, ọmọ wọn máa gbà. Àyàfi tó bá yẹ pé bó lóòótọ́ wọ́n ṣe ìdájọ́ òdodo nìkan ló kù. Ṣùgbọ́n tó bá ti ṣe ìdájọ́ òdodo, gbogbo wọn náà máa gbẹ̀san wọn.
Àtìyá tó ń jó lórí ṣíà náà yẹn náà tó pé ó ti rò pé bóyá gbogbo nǹkan tó wọ́n ti fún lówó, wọ́n ti shut up ẹnu ọmọ ẹ̀, ó ti rò pé kóun gbé gbogbo nǹkan tó kù kó gbé fún àdúrà. Kò síbi tàdúrà ń lọ àfi tàdúrà náà bá jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. Tí ò bá jẹ́wọ́, bó wù kó lọ bá bàbá ẹ̀, kó má lọ́dún kan kó lọ rí bàbá ẹ̀, bó wù kó lọ rí bàbá ọmọ náà ṣe bẹ́ẹ̀ fún àwọn tí ò tó náà ṣe bẹ́ẹ̀ fún, kì í ṣèpè. Ọmọ tó bá bí náà ṣe bẹ́ẹ̀ fún, bó bá wù kó lọ ṣe kó lọ tọrọ ìdáríjì lọ́dọ̀ bàbá tó bí, bó wù kó má tọrọ ìdáríjì lọ́dọ̀ bàbá tó bí, ọmọ lẹ́yìn ẹ̀ náà ṣe bẹ́ẹ̀, ọmọ tóun náà bá bí á ṣe bẹ́ẹ̀ fún. Àti ẹ̀gbọ́n wọn pátápátá náà tí yẹn náà mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé bẹ́ẹ̀ náà lọmọ yẹn burú tó fún gbogbo wọn ni? Ṣé ọmọ yẹn burú tó fún gbogbo wọn tí nǹkan tó ṣẹlẹ̀, àbí torí owó tó máa tán, tó máa ná tán, wọ́n gba millions of naira, wọ́n gba billions of naira, owó yẹn máa tán jọ kan. Ṣùgbọ́n gbogbo wọn pátá, owó tó ń gbà yẹn, tó fi keep ìdájọ́ yẹn tán láwọn àwọn múlẹ̀, kò sí ìmúlẹ̀ tán lè mú o, kán máa rántí, kò sí ìmùlẹ̀ tán lè mú, àyàfi tó bá yẹ pé bó ṣe yẹ kán rìn fún àtàwọn ọ̀rẹ́ náà, àyàfi tó bá yẹ pé bó ṣe yẹ kán rìn fún ọmọ yìí, òun náà rìn fún un.
Ẹ jọ̀ọ́, olórí ẹbí.
Wọ́n wá ń sá.
Ẹ jọ̀ọ́, máa fún mi ní ìṣẹ́jú kan nǹkan kí àwọn tó wà ní Ìlọrin yẹn, mo fẹ́ sáré address wọn kí wọ́n tó kúrò. Part of way forward tèmi rí ni pé ẹ jẹ́ kí wọ́n get in touch with the lawyer, kí lawyer write hospital yẹn, kán demand fún copy, kí wọ́n dẹ̀ write headquarter yẹn, ẹni tó bá wà ní charge case yẹn, wípé kí wọ́n sọ fún hospital kí wọ́n release copy fún wọn direct from the hospital, not from them. Kó má gba copy látọ̀dọ̀ ọlọ́pàá, kí hospital release copy fún wọn directly. So kí wọ́n write àwọn méjèèjì so that anyone tó bá wá mú fake wá, á mọ̀ pé hospital ló mú fake wá, á mọ̀ pé hospital ló doctor ẹ̀. So hospital ò ní yọra ẹ̀ pé àwọn ti fún àwọn yẹn ní result, àwọn ọmọ tó ń ṣe sí. So they should write to the hospital and the police station pé kí wọ́n allow hospital kó fún wọn ní copy direct from the hospital.
Pé kán release ẹ̀.
Kán release hospital direct from the hospital, kí wọ́n direct from the hospital yẹn, kí wọ́n release copy fún wọn. I think that will be fine. Kí kán jẹ́ kí lọ́ọ̀yà yẹn ṣe yẹn lénìí.
Lábí.
Ní àfikún, láfikún, olórí ẹbí, láfikún, expander, you are 100% right. Ìkọ́ tẹ̀sán yẹn right. Ṣé ẹ rí ní bóyá dókítà yẹn ò mọ̀ wípé power of attorney ti wà nílẹ̀, that the public are supposed to act on behalf of the family through Prince Labi. So Prince Labi, what I suggest ẹ máa ṣe, ẹ kọ pé bàbá olóògbé yẹn, ẹ dẹ̀ ẹ get lọ́ọ̀yà yẹn náà involve, ẹ send letter directly sí wọn kí wọ́n release result autopsy ẹ̀. Ó mú sọ fún yín lẹ́ẹ̀kọ́ yìí pé ẹ jẹ́ ká máa múra sílẹ̀, torí pé wọ́n lè àmọ̀ kí irú kan báyìí lè fẹ́ ṣẹlẹ̀, irú kan báyìí àti mọ̀ kó lè fẹ́ ṣẹlẹ̀.
White ló lè ṣe network yìí.
Ṣe get olóyè kí mú option yìí pé bóyá autopsy yẹn náà ni next solution títí tiwa tá a máa fi move ahead if they want to play games, because ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ́ sọ fún yín the reason why they are scared now, nǹkan táyì òfin bá wọn sí ni pé tó bá lọ fún yín ní autopsy ẹ̀yọ̀ kan ilé tó wà lọ́wọ́ wọn yìí, tá a bá lọ ṣe tiwa tó bá lọ different, ṣe mọ̀ pé they are in not soup.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́, ẹ lè recap. Network yẹn freeze at a point, ẹ jọ̀ọ́.
Well, nǹkan tá à ń sọ fún yín ni pé ẹ get lawyer, kí lawyer write hospital yẹn directly pé kí wọ́n release a copy fún family, than the family you have the power of attorney for the family. Kí lawyer dẹ̀ tún write department tó wà ní charge case yẹn pé kí wọ́n sọ fún hospital kí wọ́n release a copy directly to the family, not from, ẹ má gba copy from the ọlọ́pàá, from the hospital, so that tí wọ́n bá ti tamper pẹ̀lú result yẹn, a máa mọ̀ pé hospital ló tamper pẹ̀lú ẹ̀, then we will know what to do with the hospital.
Okay, no problem.
Exactly. So nǹkan tá a máa ṣe báyẹn ni pé ó ń pẹ́ jù, ó ń dọṣẹ́. Ẹ get in touch pẹ̀lú bàbá olóògbé, then ẹ bá lọ́ọ̀yà sọ̀rọ̀, ẹ file letter, ẹ ká wo reaction wọn. They are scared now. They don't want to release that result because tí nǹkan tó bá release, táwa bá decide láti lọ sí autopsy mi, tó bá lọ takora wọn, they are not soup. Ṣé
Yeah, hospital yẹn ló máa dáhùn fún. Yeah, they wọ́n máa dáhùn fún. And like there is something, ẹ jẹ́ ká máa ring get to their ear, ká máa ring to their ear pé ó possibility wà ká ṣe autopsy títí wa tó tí wọ́n bá ti mọ̀.
Next move wa kọ́ máa mọ̀ the fact that pé Wọ́n ti sọ fún wọn bọ̀n tí wọ́n wà online, àmì tó wà online nínú wa, telling us their next move might be dangerous, and wọ́n lè ti torí ẹ̀ bóyá pé àwọn náà wá pe doctor pé kí doctor hold on, wọ́n má ti ṣe anything. Wọ́n jọ next move wọn kàn hold it to both of them, or they should call you in private later. Àwa máa máa mọ̀. Thank you.
Expander, oh yeah, continue.
Ṣe rí submission ẹni yìí náà wà okay, but ṣe at this point we need to let them know wípé tí wọ́n bá mess pẹ̀lú kinní yẹn, a máa tún tiwa ṣe, and they are in soup. That's why tó fi jẹ́ pé à ń láti gba copy direct from the hospital, not from the police station, so that hospital ò ní sọ pé gbà táwọn mú fún ẹnìkan àbóyá àwọn yẹn ló tápà pẹ̀lú ẹ̀. No, we want the copy direct from the hospital. Tàbá dẹ̀ pariwo pé a máa tún tiwa ṣe tán bá ṣe anything, that will ó máa fà wọ́n sẹ́yìn láti tápà pẹ̀lú result yẹn. But if not, they can do and undo. A máa jẹ́ kó mọ ohun tá a máa ṣe. At times, tá a bá jẹ́ kó mọ ohun tá a máa ṣe, kò ní jẹ́ pé nǹkan tó máa bá wọn lójijì ọ̀kan máa lọ sáré pé kinní kan kinní kan ò ní ṣe. Wọn ò lè di olókùú lọ́wọ́ pé kó má wú òkú ẹ̀ kó fẹ́ ṣe autopsy. Wọn ò lè gbàṣẹ ìyẹn ò possible. But eléyìí tá à ń sọ yìí, a fi ń lu aago sí wọn létí pé kí wọ́n ṣe right thing. If not, àwa náà máa ṣe otherwise tó máa kó bá wọn.
All right. Ṣé ẹ ti gbọ́, Mr. Labi? Ọmọ tó kẹ́.
Yes sir, ó dà bí dádì ṣe sọ. Tán bá ṣe irú látànà nísìn, kò sí reason tó yẹ pé bóyá wọn ò lè tí ì release nǹkan tó ń gbà bọ̀. Tó bá ṣe DNA test náà bá fẹ́ ṣe, ṣé wọ́n máa ní tán tí result ti jáde látànà, ṣé wọ́n ò ní tí mọ̀ ni? But tán bá ṣe, tán bá sọ gbogbo nǹkan tá a fẹ́, nǹkan tán result tán bá bá bọ̀, àwa náà máa tún tiwa náà ṣe, à á lè mọ òótọ́ ni àbí irọ́ ni. Tó mú fara mọ́ bẹ́ẹ̀, wọn ò lè déédéé gbé kinní wá fún wa sí ká dẹ̀ accept ẹ̀ bí àwa náà ṣe tiwa, á lè mọ̀ bóyá ibi tí kú ọmọ yẹn, ibi tí kú Mohbad tí kú ẹ̀ ti wá, á lè mọ̀. Ọ̀rọ̀ tèmi nìyẹn sà.
Firefox.
Ẹ jọ̀ọ́ sá, olórí ẹbí, ẹ jọ̀ọ́, ṣé DNA tí wọ́n sọ pé a fẹ́ tí Wùmí lòun fẹ́ ṣe látìgbà yẹn, ẹ jọ̀ọ́ sà, ṣé ó ti ṣe?
Wọn ò jẹ́ ká gbọ́ nǹkan kan nípa ẹ̀fọ́ náà.
Wọn ò tí ì jẹ́ ká gbọ́ nǹkan kan for now.
Because it's a family court. Wọ́n lè má jẹ́ ká gbọ́.
Okay sir.
Invest Talifat. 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 Salifat.
Ó ga o.
Labio.
Wà pẹ̀lú yín.
Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ? Ṣé lọ́ọ̀yà ti wà ń bẹ̀ yẹn?
À ń lọ sọ ibi tẹ́ ibẹ̀ jìnnà síra wọn, a yìí tún padà sọ́dọ̀ lọ́ọ̀yà báyìí.
All right.
Ibẹ̀ jìnnà síra wọn, ó yẹ a wà lórí báyìí báyìí, a yìí tún padà lọ sọ́dọ̀ lọ́ọ̀yà.
All right. Ó ga ọ. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú èmi báyìí o. Ah!
Ó sú èmi gan fún ara mi o. Ó sú everybody.
Àfi bẹ́ẹ̀ ń pèlú ìlú kọ́ la wà yìí. Ah!
Àwọn náà ni mo sọ. Ẹ Amẹ́ríkà pápápá, London ẹ pápápá ni gbogbo wọn ti máa mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ látọjọ́. Kò nídìí kán máa fàágùn, wọ́n múlẹ̀, wọ́n múlẹ̀, kò sí nǹkan tó kàn jọba wọn.
Sára ta ẹ wo orú títí Mohbad náà, wọ́n bàjẹ́. Ẹ wọ́n bàjẹ́. Ẹ wo orú tí Mohbad tó yẹ kán àtì sí wọn àtì.
Ewu náà ni.